Ìdáhùn sí àdúrà nìwọ̀nyí: ìpàdé ọlọ́sẹ̀ọ̀sẹ̀ gbogbo ọjọ́ ajé Monday, aago 9 sí 11 òwúrọ̀, 9 a.m. to 11 a.m. Ìpàdé olóṣooṣù, ìṣọ́ òru àṣálẹ́ agbára, gbogbo ọjọ́rú Wednesday àkọ́kọ́ nínú oṣù, aago 12 sí 5 òwúrọ̀, 12 a.m. to 5 a.m. Ìṣọ́ ọ̀sán gbogbo ọjọ́ Sátidé kẹta, third Saturday nínú oṣù, aago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán, 9 a.m. to 12 p.m. Ìpàdé ọlọ́dọọdún, ìsọjí àtúnṣe àti ìmúpadàbọ̀sípò ní Wednesday sí Friday ọ̀sẹ̀ tó bá gbẹ̀yìn ní gbogbo oṣù kọkànlá ọdún, November, ní aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́, 5 p.m. daily. Ẹ tún lè gbọ́ wa lórí rédíò yín lórí ètò tí a pè ní Òtítọ́ Farahàn, Revelation of Truth, ní Sweet FM 107.1 ní gbogbo ọjọ́rú Wednesday ní déédéé aago 4:30 sí 5 ìrọ̀lẹ́, 4:30 to 5 p.m. Ẹ sì lè kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube @OríÒkèIdáhùnsíÀdúrà TV àti lórí Facebook, Instagram àti Twitter @OIATV. Àǹfààní sì wà lórí òkè fún àdúrà àdágbà rẹ nígbàkúùgbà. Jésù lolúwa títí láé.
Eternal Rock of Ages.
Àpáta ayérayé.
We adore thee this.
A júbà rẹ.
We give glory unto thy holy name, Lord.
A fi ògo fún orúkọ mímọ́ rẹ.
Praises, honor, glory, power, adoration be unto thy name forever and ever in the name of Jesus.
Iyì, ọlá, ògo àtagbára ní fún orúkọ mímọ́ rẹ títí láéláé.
Thank you because, Lord, you are with us since we are here.
Ẹ ṣe ẹ wà pẹ̀lú wa láti gbà tí wà.
And you shall continue, Lord, to be with us when we shall be here.
Ẹ ó sì máa wà pẹ̀lú wa síwájú sí.
And you shall continue to bless us throughout the minutes of the service.
Ẹ ó bùkún wa lọ́pọ̀lọpọ̀ nínú ìpàdé náà.
Through the hours of the service.
Nínú gbogbo wákàtí náà.
Honor, Lord, be to thy name, Lord.
Ìyìn, ọlá ní forúkọ rẹ.
Accept the thanks, Jehovah God, in the name of Jesus.
Gba iyì, gba ọpẹ́ wa lórúkọ Jésù.
Amen.
Àmín.
I am speaking on a subject called for search. A call for what? A call for search.
Ìpè kan fún àyẹ̀wò.
Let us clap for the Lord.
Ẹ jẹ́ kí a pàtẹ́wọ́ fún Jésù.
Amen. We shall now roll back the pages of history.
A ó yẹ ìwé Bíbélì wa wò.
Go to the book of Jonah.
A ó lọ sínú ìwé Jónà.
Go to the book of Jonah.
Ìwé Jónà. Olúwa.
Jonah, there are a lot to learn from him.
Jónà, ohun tó pọ̀ la lè fi kọ́ ẹ̀kọ́ nínú ayé rẹ̀.
Jonah was a man that chose to serve God.
Jónà jẹ́ ọkùnrin tó ti yàn tó sì pinnu tán láti sin Ọlọ́run.
To extent that he was even counted to be among the prophets of old. That is why we are able to see those things written by him in this holy world, the Bible.
Débi wípé a kà á yẹ láti ka Jónà mọ́ àwọn wòlíì ìgbà àtijọ́, débi pé àwa ní ìwé àkọsílẹ̀ àṣàyàn fún Jónà.
Jonah could not be counted out among the prophets of old.
Jónà kò ṣeé yọ jáde láàrin àwọn wòlíì ìgbàanì.
Though we may see short, short writings concerning some prophets, short, short messages concerning some prophets, that does not mean these people of God were small, small prophets. All of them were big, big prophets, but they were bigger than themselves. One bigger than another, but all of them, they are big, big, great, great prophets. That is why we are able to see something written down about them.
Bó tilẹ̀ jẹ́ wípé àwọn wòlíì ìgbàanì yìí kọ ìwé tó pọ̀ ju ara wọn lọ, aláwọn kan tó kọ ìwé kéékèèké, kò túmọ̀ sí pé wòlíì kékeré ni wọ́n, bó tilẹ̀ jẹ́ pé lótìtọ́ àti lódodo wọ́n pọ̀ ní ọlá ju ara wọn lọ.
Among his people, Jonah was recognized as a prophet of God.
A dá Jónà mọ̀ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run.
He was truly appointed as a servant and a prophet of the Lord.
A yàn án gẹ́gẹ́ bí wòlíì àti ìránṣẹ́ Ọlọ́run.
People honored him as a great man of God.
Àwọn èèyàn sì ń bọlá fún gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run.
They recognized his faith in the Lord.
Wọ́n sì mọrírì iṣẹ́ rẹ̀ nínú Ọlọ́run.
People will go to him to seek the face of the Lord.
Àwọn ènìyàn máa ń lọ bá láti lọ wá ojú Ọlọ́run.
And he will be talking to them on things of the kingdom.
Òun á sì máa bá wọn sọ̀rọ̀ lórí ohun tí ń ṣe ti ìjọba náà.
But Jonah,
Ṣùgbọ́n Jónà, ṣùgbọ́n Jónà, ṣùgbọ́n Jónà
but Jonah, but Jonah had a hidden agenda. What do I call it? What I call it? Yes.
Ṣùgbọ́n Jónà ní ìpinnu ìkọ̀kọ̀.
Ìgbìmọ̀ ìkọ̀kọ̀.
Ṣùgbọ́n Jónà ní ìgbìmọ̀ ìkọ̀kọ̀.
Jonah had a what? A hidden agenda.
Jónà ní ìgbìmọ̀ ìkọ̀kọ̀.
This hidden agenda did not allow him to move well. Jonah, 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 with his hidden agenda. As he developed the faith, the hidden agenda goes along with him.
Jónà bó ti jẹ́ ọkùnrin takuntakun nínú ìgbàgbọ́, ìgbìmọ̀ ìkọ̀kọ̀ yìí kò jẹ́ kó lè rìn jìnnà. Bó ti ń tẹ̀síwájú nínú ìrìn àjò ìgbàgbọ́ ní ìrìn àjò rẹ̀ ń wọ́ nítorí ìgbìmọ̀ ìkọ̀kọ̀.
That is how it is today with members of the church, workers in the vineyard, even ministers of the gospel with their hidden agenda.
Bẹ́ẹ̀ ṣe rí nìyí fún àwọn ọmọ ìjọ Bó ṣe rí nìyí fún àwọn ọmọ ìjọ, fún àwọn òṣìṣẹ́ nínú ìjọ, pàápàá jùlọ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run pẹ̀lú àwọn onírúurú ìgbìmọ̀ ìkọ̀kọ̀ wọn.
If somebody has got a hidden agenda, I am telling you, he wouldn't be able to end up well. He wouldn't be able to end up well.
Bí ènìyàn kan bá ní ìgbìmọ̀ ìkọ̀kọ̀, kò lè parí dáradára. Mo sọ fún yín, kò lè parí dáradára.
That is why, if we are not able to meet Jonah in heaven, those that find grace to enter the glorious city, if we do not find him there, we must know it is because of the hidden agenda.
Bó bá wá jẹ́ wípé àwa tá a ní oore ọ̀fẹ́ láti dọ́run, àwa dé ọ̀run yóò, a ò wá rí Jónà, a ò pàdé, ká mọ̀ dájúdájú pé nítorí ìgbìmọ̀ ìkọ̀kọ̀ rẹ̀.
If we fail to meet you in heaven, those that get there, if no, you have found one thing in heaven, it is because of your hidden agenda. As Jonah grew in the faith, the hidden agenda grew with him. I didn't find something to do with it. If there is a hidden agenda growing with you, there is no doubt your space shall be empty in heaven. But I say, our place shall never be empty in heaven in the name of Jesus.
Àmín Jésù.
Yes.
Bí ó bá ṣe ṣe bá ò bá lọ rí ọ ní ilé ológo, ó ṣeé ṣe kó jẹ́ pé ìgbìmọ̀ ìkọ̀kọ̀ tó ti ń dàgbà tó sì ń rìnrìn àjò pẹ̀lú rẹ ló ṣokùnfà èyí. Ṣùgbọ́n àwọn bàbá pàṣẹ, àwọn òbí wa ní ilé ológo lórúkọ Jésù.
Jonah did not bother to search the hidden agenda in his life. But his mistakes were written for you and me. So we should be able to take it as a sample. So therefore, as we grow in the faith, we must be able to use this as opportunity. But if you fail to do it, if you fail to do it, there you are. Yes.
Ṣùgbọ́n kùnà láti ṣe ìwádìí ara rẹ̀ bó ti ń dàgbà nínú ẹ̀mí tó ń dàkàsọ ìgbàgbọ́, kò ṣàwárí ara rẹ̀. Bí wọn náà bá kùnà, gẹ́gẹ́ bí a ti kọ ìtàn yìí lẹ̀ fún ẹ̀kọ́ fún wa, bó o bá kùnà láti fi ṣe yìí fi ṣe àìríkọ́gbọ́n láti ṣe ìwádìí ara rẹ̀ bó o ti ń tẹ̀síwájú nínú ìrìn àjò yìí, ó kù sí ẹ lọ́wọ́.
Let us stand on our feet.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
Majority in church world do not bother about their end. All majority come for the house of God for is only the earthly things. The earthly majority of people of God, they come for earthly things. And I want to tell you, they won't have that majority wouldn't be able to have that what they come for, which is earthly things. Because the earthly things is for those Faithful seekers of the Lord. People that choose to serve Him. For He is God that blesses without wahala. Let us clap for the Lord.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó nínú ilé ìjọsìn, ìfarahàn nítorí tòun ara ni, nítorí àkàrà lásán ni. Ó sì yani lẹ́nu pé ọ̀pọ̀ ohun tí wọ́n ń lépa yìí kò ní lè ní lẹ́kùnrẹ́rẹ́ lọ́pọ̀ yanturu, nítorí pé àwọn ohun tí wọ́n ń wá yìí, ó wà fún àwọn tó bá ṣàfẹ́rí ìfẹ́ Ọlọ́run.
Even some people of God, being member, being worker, even ministers in the vineyard, whatever they carry in the Lord, whatever they carry in the Lord, that is carrying the life, carrying the life. Have you not been told? You have been told that it is possible to formate the life. Ó rọrùn láti pọ̀ ìyè. It is possible to formate the life. That is why you see people of God, especially the ministers in the vineyard, they will be doing well with the Lord one time, and after a while, they begin to live another life. The end will be so sorrowful. That shall not be our portion in the name of Jesus.
Amen. Onírúurú ọ̀pọ̀ ènìyàn tó ń farahàn nínú ilé ìjọsìn, àwọn òṣìṣẹ́, oníṣẹ́, ọmọ ọ̀dọ́ tí wọ́n ní ìyè nítẹ̀síwájú, wọn a máa pọ ìyè náà, nítorí pé láìpẹ́ tí wọ́n ti rìn pẹ̀lú Ọlọ́run, wọn á tún bẹ̀rẹ̀ sí rí ìwà tí kò tọ́. Lórúkọ Jésù, ayé wa ò ní bàjẹ́.
Let us now go to the book of Jonah as we are sitting down.
Ẹ jẹ́ kí a lọ sínú ìwé Jónà bí a ti ń jókòó.
Glory be to the Lord.
Ògo ni fún orúkọ Olúwa.
In Jonah, in the book of Jonah chapter 1, just read the first three verses. Somebody. Now the word of the Lord- Will you read in Yoruba?
Ǹjẹ́ ọ̀rọ̀ Olúwa tọ̀ Jónà? Now, okay. Ǹjẹ́ ọ̀rọ̀ Olúwa tọ̀
Let me first. Now the word of the Lord came unto Jonah the son of Amittai, saying, "Arise, go to Nineveh, that great city, and cry against it. For wickedness is come up before me." But Jonah rose up to flee unto Tarshish from the presence of the Lord, and went down to Joppa. And he found a ship going to Tarshish. So he paid the fare thereof and went down into it to go with them unto Tarshish from the presence of the Lord. Yes.
Ǹjẹ́ ọ̀rọ̀ Olúwa tọ̀ Jónà ọmọ Amatai wá wípé, dìde, lọ sí Nínéfè, ìlú ńlá nì, kí o sì kígbe sí i, nítorí ìwà búburú wọn gòkè wá iwájú mi. Ṣùgbọ́n Jónà dìde láti lọ sí Táṣíṣì kúrò ní iwájú Olúwa, ó sì sọ̀kalẹ̀ lọ sí Jópa, ó sì rí ọkọ̀ kan tí ó ń lọ sí Táṣíṣì. Bẹ́ẹ̀ ni ó sanwó ọkọ̀, ó sì sọ̀kalẹ̀ sínú rẹ̀ láti bá a lọ sí Táṣíṣì kúrò ní iwájú Olúwa.
How could he be called to go to a place and preach to them? Nobody was asking him to not come to Nineveh. There was not any trouble awaiting him on the way. But the first thing he will do is to run away because of the hidden agenda. The first thing he could do is to run away. Yes.
Báwo ni Ọlọ́run ṣe máa rọ́yàn, tó máa pèèyàn, tó máa rán níṣẹ́, ṣùgbọ́n tí ó fi máa kọ̀ láti jẹ́ iṣẹ́ náà nígbà tí Ọlọ́run pè é pé kó lọ sí Nínéfè? Kí ló dé tó wá fi jẹ́ pé n tó rò ní pé kóun ti máa sá lọ kúrò níwájú Olúwa? Nǹkan ìgbìmọ̀ kọ̀ọ̀kan kan ń bẹ nínú ayé rẹ̀.
If the Lord asks you to do something, you wouldn't find pleasure doing it if you have a hidden agenda troubling your way of life. Yes.
Bí Ọlọ́run bá ń pè pé kó ṣe ohun kan, bí kò bá sí ìgbìmọ̀ ìkọ̀kọ̀ kan tó ń dààmú àyà rẹ̀, o kò ní rí gẹ́gẹ́ bí ìṣòro láti ṣe.
You all know the account of Jonah. All the perils of life he was open to because of his hidden agenda. How could he be sent on an errand and the next thing is to choose to run away? What is it? What is it actually?
Gbogbo ọmọ ìtàn Jónà, a mọ ìtàn ìgbésí ayé rẹ̀. Báwo ló ṣe lè jẹ́ tó jẹ́ pé Olúwa rán ní iṣẹ́, ó sì wá rò pé ohun tó tọ́ fóun láti ṣe ni pé kóun sá lọ kúrò níwájú Olúwa? Kí ló fà á? Kí ni ìdí?
But after all, Jonah prayed unto the Lord.
In verse 2, I mean chapter 2, verse 1, 2, and 3, we read, "Then Jonah prayed unto the Lord his God out of the fish belly and said, I cried by reason of my affliction unto the Lord, and he heard me. Out of the belly of hell cried I, and thou heardest my voice." Verse 3. "For thou hast cast me into the deep, in the midst of the seas, and the floods compass me about. All thy billows and thy waves pass over me." 1 to 3.
Nígbà náà ni Jónà gbàdúrà sí Ọlọ́run rẹ̀ láti inú ẹja náà wá, ó sì wí pé, èmi kígbe nítorí ìpọ́njú mi sí Olúwa, òun sì gbọ́ ohùn mi. Mo kígbe láti inú ipò òkú, ìwọ sì ti gbọ́ ohùn mi. Nítorí tí ìwọ ti sọ mí sí inú ibú láàrin òkun, ìṣàn omi sì yí mi káàkiri, gbogbo bíbí omi àti ríru omi ré kọjá lórí mi.
He was able to pray in the fish belly,
Ó ní oore ọ̀fẹ́ láti gbàdúrà nínú ẹja.
And God hearkened to his prayers.
Ọlọ́run sì gbọ́ àdúrà rẹ̀.
That is how people with hidden agendas, they will say they are working with God. There is no assurance of good end. A good end shall be our portion so in the name of Jesus.
Báyìí ló ní pẹ̀lú àwọn tí wọ́n ní àwọn ń bá Ọlọ́run rìn, ṣùgbọ́n kò sí iye ìrètí pé wọ́n parí dáradára.
I pray we shall end in Jesus' name.
A ó parí dáradára lórúkọ Jésù.
People of hidden agenda, they used to pray. Even in fish belly, Jonah prayed. And God hearkened to his prayers. Yes.
Àwọn ènìyàn tó bá ní ìpinnu ìkọ̀kọ̀, wọ́n máa ń gbàdúrà dáradára. Jónà pàápàá, ó pẹ̀lú ìpinnu ìkọ̀kọ̀ rẹ̀, wọ́n gbàdúrà, Ọlọ́run sì gbọ́ láti inú ẹja wá.
And after the prayer, what occurred? In chapter 3, I read chapter 3 from verse 1. "And the word of the Lord came unto Jonah the second time, saying, Arise, go unto Nineveh, that great city, and preach unto it the preaching that I bade thee." Verse 3 now. "So Jonah arose and went unto Nineveh according to the word of the Lord. Now Nineveh was an exceeding great city of 3 days' journey. Of 3 days' journey." Just read that one.
Ìwé Jónà orí kẹta, ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Jónà wá lẹ́ẹ̀kejì wípé, dìde, lọ sí Nínéfè, ìlú ńlá ni, kí o sì kéde ìkéde tí mo sọ fún ọ. Jónà sì dìde, ó sì lọ sí Nínéfè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa. Nínéfè sì jẹ́ ìlú ńlá gidigidi tó tó ìrìn ọjọ́ 3.
And I want to tell you, though Jonah obeyed, but he didn't even plead with the people of Nineveh when he got there. Only what he could do is he could say was that in 40 days more, Nineveh shall be destroyed. Nineveh shall be destroyed. He was just proclaiming judgment of God over the city. He could not lovely talk to them. He will not find it necessary to advise them, to plead with them, to express God's the word unto them or give the word to them with love. But in 40 days, that is how the preaching of people of God today, be member, be worker, especially ministers, because of hidden agenda, hidden agenda, they will not be able to minister well, not with love, for they have something contrary. Yes.
Bó tilẹ̀ jẹ́ pé Jónà pàpà lọ sí ìlú náà tí Ọlọ́run rán láti lọ, ìlú Nínéfè, síbẹ̀síbẹ̀ kì í ṣe pẹ̀lú ìfẹ́ ló ṣiṣẹ́ láàrin wọn. Níṣẹ́ ló kàn ṣe iṣẹ́ agaramasá. Ní ìwọ̀n ọjọ́ 40 ọjọ́ sí i, a ó bí Nínéfè wó. Kò wàásù, kò rọ̀ wọ́n, kò gbà wọ́n níyànjú. Ọ̀rọ̀ ìdájọ́ ló kàn mú wá sórí wọn.
And the people of the city repented. Even the king, even the king, even the king, they all repented. Even the animals there were left unfed. They did not allow any animal touch anything. All of them were greatly sober. In fasting, they pray unto the Lord. And God changed his opinion over the city. Over the city. And after that, what happened? This is where we want to discover the hidden agenda of Jonah. Yes.
Bó tilẹ̀ jẹ́ pé ìwàásù ẹ̀ kò tiẹ̀ jọ́ rárá, síbẹ̀síbẹ̀ gbogbo ará Nínéfè Pìwàdà títí lórí ọba àtẹranko àti ènìyàn ni ó gbààwẹ̀ tí wọ́n fi aṣọ ọ̀fọ̀ bò.
In chapter 4, go to, no, read with me. Chapter 4 of the same book, verse 1 to 3 as well.
Jónà orí kẹrin báyìí.
Yes.
Ẹsẹ̀ kìíní sí ìkẹta.
But it displeased Jonah exceedingly, and he was very angry. It displeased him, and he was very angry. And he prayed unto the Lord and said, "I pray thee, O Lord, was not this my saying when I was yet in my country? Therefore I fled before unto Tarshish, for I knew that thou art a gracious God and merciful, slow to anger, and of great kindness, and repentest thee of the evil." In verse 3, "Therefore now, O Lord, take, I beseech thee, my life from me.
Ṣùgbọ́n
For it is better for me to die than to live." Yes.
Ó bà Jónà nínú jẹ́ gidigidi, ó sì bínú púpọ̀, ó sì gbàdúrà sí Olúwa, ó sì wí pé, èmi bẹ̀ ọ́, Olúwa, ọ̀rọ̀ mi kò yí, ọ̀rọ̀ mi kọ́ yìí nígbà tí mo wá sí ilẹ̀ mi, nígbà tí mo wà ní ilẹ̀ mi? Nítorí náà ni mo ṣe sá lọ sí Táṣíṣì níwájú ìṣáájú, nítorí èmi mọ̀ pé Ọlọ́run olóore ọ̀fẹ́ ni ìwọ, aláàánú, ó lọ́ra láti bínú, ó sì ń ṣeun púpọ̀, ó sì ronúpìwàdà náà. Ǹjẹ́ nítorí náà, Olúwa, èmi bẹ̀ ọ́, gba ẹ̀mí mi kúrò lọ́wọ́ mi, nítorí ó sàn fún mi láti kú ju láti wà láàyè.
I ask you, people of God, should this be the next thing for Jonah?
Mo bèèrè lọ́wọ́ yín, ẹ̀yin ará nínú Olúwa, ǹjẹ́ ohun tó kàn fún Jónà láti sọ rèé?
It was because that Jonah want the people to perish. No call of God. But want the people to perish. So when the people repented, he was angry. He could not get himself anymore. Had it been when Jonah started his faith in the Lord, he has discovered that evil, evil agenda with him, it would have been so good with him. But up to the time God began to send him on errand, Jonah was having a closed mind, mind of darkness, mind that couldn't reason with the things of God as to be. It should have been a great heart. Great people of great heart, they are the people of love, of love, of love. Yes.
Tí ó kàn fún Jónà láti ṣe rèé tí inú rẹ̀ wá bàjẹ́ gidigidi, torí pé a dá àwọn ènìyàn yẹn sí òye ni pé ó fẹ́ kí àwọn ènìyàn yìí kó ṣègbé. Àyà Jónà ti sé bọ́, ìbàjẹ́ yìí ti ń bá a ní látọjọ́ pípẹ́, ó kọ̀ láti ṣàwárí ìgbìmọ̀ ìkọ̀kọ̀ tó ń jà.
He will walk among the people of Israel as though he was for their good. Jonah was not for their good. An example was shown in Nineveh. He will walk among them, and people will be, Oh, great man of God, how are you? This and that. Oh, when Jonah is in a program, I am always happy." Na lie. Jonah was a man of another destination. And you want to tell me, how could God not see that? There are occasions when God uses unholy faces to meet certain need. There are some ministers scheduled for that ordained to be ministers of condemnation, not ministers of life, but ministers of condemnation. And when that happens to ministers, what then of workers? Not to talk of members. Yes.
Nígbà tí Jónà ṣiṣẹ́ láàrin àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n wò ó pé ènìyàn Ọlọ́run tán tó bá ní láàrin wọn, bó bá bọ́ sórí pẹpẹ, bó bá bẹ̀rẹ̀ sí í gbàdúrà tó ń pe iná sọ̀kalẹ̀, àwọn ọmọ ìjọ fò sókè, wọ́n wí pé, "Ah, irú ìránṣẹ́ Ọlọ́run bíi Jónà yìí là ń fẹ́." Ṣùgbọ́n Ọlọ́run mìíràn sọ.
Ìdáhùn sí àdúrà nìwọ̀nyí: ìpàdé ọlọ́sẹ̀ọ̀sẹ̀ gbogbo ọjọ́ ajé Monday, aago 9 sí 11 òwúrọ̀, 9 a.m. to 11 a.m. Ìpàdé olóṣooṣù ìṣọ́ òru àṣálẹ́ agbára gbogbo ọjọ́rú Wednesday àkọ́kọ́ nínú oṣù, aago 12 sí 5 òwúrọ̀, 12 a.m. to 5 a.m. Ìṣọ́ ọ̀sán gbogbo ọjọ́ Sátidé kẹta, third Saturday nínú oṣù, aago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán, 9 a.m. to 12 p.m. Ìpàdé ọlọ́dọọdún ìsọjí àtúnṣe àti ìmúpadàbọ̀sípò ní Wednesday sí Friday ọ̀sẹ̀ tó bá gbẹ̀yìn ní gbogbo oṣù kọkànlá ọdún, November, ní aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́, 5 p.m. daily. Ẹ tún lè gbọ́ wa lórí rédíò yín lórí ètò tí a pè ní Òtítọ́ Farahàn, Revelation of Truth, ní Sweet FM 107.1 ní gbogbo ọjọ́rú Wednesday ní déédéé aago 4:30 sí 5 ìrọ̀lẹ́, 4:30 to 5 p.m. Ẹ sì lè kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube @OríÒkèIdáhùnSíÀdúrà TV àti lórí Facebook, Instagram àti Twitter @OIATV. Àǹfààní sì wà lórí òkè fún àdúrà àdágbà rẹ nígbàkúùgbà. Jésù lolúwa títí láé.
Nílé ayé, ayé asán, kí ni èrè rẹ̀? Nílé ayé amúlẹ̀mọ́fọ́ rẹ̀. Nílé ayé, ayé.